Ọjọ́ ìbí kú ọdún, ó ti ṣe yí wá sàmọ́dún. Wá pẹ́ láyé oníkanjú kú, ó ti ṣe yí wá sọ́pọ̀ rẹ̀ sí. Ọlọ́jọ́ ìbí kú ọdún, ó ti ṣe yí wá sàmọ́dún. Wá pẹ́ láyé oníkanjú kú, ó ti ṣe yí wá sọ́pọ̀ rẹ̀ sí.
Ọmọ aláṣẹ mo ní gbẹgbẹgbẹ ẹlẹ́kùrọ̀ ń fọ́ ọmọ àpamọ̀ ara ńlẹ́lẹ́kùrọ̀ ń dá ọmọ àwọn má pa ọmọ aláṣẹ jẹ́ àròkọ orin. Wọ́n ní pápá ló jólóko tó mọ̀jà wá wílé. Bàbá wa Chief Mukaila Ajétúmọ̀bí, Apàtẹ Olúwawo of Olódò tìlú Ìbàdàn. Bàbá wa Àtàndá, lọ́lá Olódùmarè nílá rẹ̀ ò ní kéré. Ẹ ti sọdún èyí lọ́lá Ọlọ́run Olódùmarè kẹ́ ẹ ṣe tẹ̀mí ìtayàtọmọ ni. Àwọn ẹkú ọdún ọmọ olókùrò. Ẹ̀mbẹ́ ìlọmọ ẹkùn tó ń fi torítorí, ọmọ ẹkùn tó ń fi tùrìtùrì. Bàbá délé orin, bàbá dé tàìtà ọbẹ̀ ni là á kọ́kọ́ jú. Ó ṣe bá táyé, mo ṣe bá kẹ́yìn. Táwọn náà bí bàbá wa Ajétúmọ̀bí. Bàbá wa Pàtẹ Olúwawo Olódò tìlú Ìbàdàn. Bàbá tó gbọ́ fa yanranyanran. Ogun àtọ́ lọ́lá Ọlọ́run. Bàbá mi sì túra bàbá Fatima. Búburú kan ò ní ṣe yín, kò ní ṣẹ̀mí ẹ̀yin lọ́lá Ọlọ́run. Bàbá Muinat, bàbá Akínkúnmi Àṣeyí Sàmọ́dún. Bàbá Àbùdùláì kẹ́ gbójúbọ́mọ owó tí gbólé arọ́ lọ. Bàbá mi náà tù wọ́n nínú rẹ̀. Bàbá Báràkà, ikú yín ò ní yá kankan. Bàbá Ahmed kí tu ọmọ kó túbọ̀ ta fún yín jẹ. Bàbá Nífàtù, lọ́lá Ọlọ́run kára ó máa le. Ilé ọmọ ògùrò mẹ́kun wáyé. Ẹ báyìí lọ́mọ ògùrò gbẹ́rù mi ó sọ mí níbi oyún inú ti ń gbẹ́rù ra wọn lóko. Bàbá wa Jẹ́tùmọ̀ bí lè bàbá yín bó délé o gbọ́dọ̀ wí. Mo ní bó dọ́nà o gbọ́dọ̀ sọ. Nílé bàbá yín àlọ́gbàléwé ráyè. Lé bàbá yín bàbá mi jẹ́wé kan, èmi náà jẹ́wé kan. Tèmi lọ́ ètè kún náà sí tìyá mi. Mo fi yán ọmọ wá gbẹ̀jẹ̀ mo wá sóògùn. Ẹgbẹ́ yín lọ́mọ àràmú olówó ẹ̀dùn. Bàbá wa ẹkú ọdún, ẹni ọlá yẹn lọ́jọ́ gbogbo ẹwà rẹ̀ ń wúyàn. Ìjà wọn kérébé tí ojú àgbà adé afọlọ́dún ọlọ́dún pẹran tiẹ̀ ọlọ́dún fi jẹ. Ìjà wọn kérébé tí ojú àgbà adé afọlọ́rọ̀ olóró pẹran tiẹ̀ olóró múta. Ìjà wọn kérébé tí ojú àgbà ládébáfà ṣèyí sàmọ́dún. Àṣèyí sàmọ́dún nìkan ló pẹran tiẹ̀ ló pin kálẹ̀ ọdọọdún làwọn tọrọ. Alẹ́ ò alẹ́ òrò yìí fò. Àkàràmọ̀gbọ́ kú àwọn wà nísàlẹ̀ ẹlẹgbẹ̀rún ọdún láyé. Bàbá wa lọ́lọ́run Olódùmarè, ikú yín ò ní yá kankan. Gbogbo ọmọ ni wọ́n pè mí ń bò ń kẹ́lẹ́. Wọ́n lọ́ máa láṣẹ wa kí bàbá wa. Bàbá dáadáa tó dáa sí wa. Wọ́n ní bó kó kéèpì ní bó kó kẹ́ẹ̀kọ́. A ní kọ́mọ jẹ káyà ọ jẹ, bàbá tí tọ́jú lé lọ́jọ́ gbogbo ni. Àwọn ọmọ wa lọ́ máa láṣẹ bá wa kí bàbá òun dáadáa. Bàbá tí kì í jẹ́ kíyàwó jẹ wá pínrín. Gbogbo ń tá a bá ti ń béèrè lọ́wọ́ ẹ̀ náà ló máa ń ṣe lọ́jọ́ ayé gbogbo. Bàbá tí ò pé méjì. Wọ́n wá ní gbogbo ọjọ́ kìíní oṣù kẹwàá gan lọ́jọ́ bí ẹ̀yìn. Àṣèyí sàmọ́dún bàbá onínúure. Ọmọ aláṣẹ mo ní wọ́n kì í wọ́n kì í délédélé. Ọmọ olókùrọ̀ ogún ọdún. Ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé. Ìlú Ògúnmọ́lá olódòǹgó kẹrí lójú ogun. Ó ní kí tó wá lọ́bẹ̀. Ẹjẹ́ rẹ pẹ́ lọ bàbá yín. Ìyẹn olókùrọ̀ Àtàndá ọ̀yájà ilé bàbá rẹ̀ já lọ bí wọ́n gbé bí ẹ lọ́mọ gangan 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 gangan. Báwo ṣe mẹ́yìn lọ́mọ ẹkùn ààyè? Ọmọ ẹkùn tó ń fi torítorí, ọmọ ẹkùn tó ń fi tùrìtù. Ọmọ àṣewọ kojú lé kókókókó. Wà lẹ́yìn lọ́mọ abí gbogbo ara kìkì oògùn. Ẹ̀mbẹ́yìn lọ́mọ ewé ilé ọmọ ògùn òde. Wà lẹ́yìn lọ́mọ amárúgbó alárúgbó sóògùn làyà. Ní ẹ̀sọ́ fọlárúgbó oníkókó arúgbó ẹ̀ mọ́. Torí bàbá yín ó sọ̀rọ̀ tó bá dọ̀la. Ẹkú ọdún, ọmọ ewé kan ẹgbàá kan. Ọmọ ewé méjì ẹgbàá méjì. Ọmọ ewé mẹ́ta ẹgbàá mẹ́ta. Ẹ̀mbẹ́yìn lọ́mọ ògùn ọmọ ají mẹ́kùn láàyè. Lé ọba yín wọn lẹ́yìn lọ́mọ ají nájà oògùn. Mo ní ọ̀sán wa ní pọ́n garígarí kẹ́yìn ó máa rìn ní bàbá tẹ̀yìn. Wọ́n ní ṣe bẹ́ẹ̀ lẹ́sùn ògùn kà mọ́. Mo ní ògùn ká ń bẹ lájà tó ń jèkúrú funfun. Ògùn ká ń bẹ lájà tó mú jẹ ọ̀dàlẹ̀. Bàbá wa ẹkú ọdún ọmọ gbẹdẹgbẹdẹ òkú. Lé abayé ẹgbẹ́ kọ́lé òfìdí ẹ̀ fáró. Àlùkò kọ́lé òfìdí ẹ̀ bọ̀sùn. Mo ní lékèlékè ògùrò kọ́lé òfìdí ẹ̀ fẹ́ fún. Mo ní ògùn abayé pàdé ẹkùn lọ́nà. Ó ní ẹ mọ̀mọ̀ pa. Ó ní bó pẹ́ títí ọmọ ẹkùn àrè. Ó ní bó pẹ́ títí ọmọ ẹkùn àdàgbà. Mo ní àtẹ́lẹwọ́ òsì, ohun èjìká òsì. Ó ní bàbá yín fi gbọ́mọ ẹkùn relé. Ṣé bẹ́yìn lọ́mọ ewé kan oògùn kan? Ọmọ ewé méjì oògùn méjì. Ọmọ ewé mẹ́ta oògùn mẹ́ta. Ọmọ ewé mẹ́rin oògùn mẹ́rin. Ọmọ ewé márùn oògùn márùn. Ọmọ ewé mẹ́fà oògùn mẹ́fà. Ọmọ ewé méje oògùn méje. Ọmọ ewé mẹ́jọ oògùn mẹ́jọ. Ọmọ ewé mẹ́sàn oògùn mẹ́sàn. Ọmọ ewé mẹ́wàá oògùn mẹ́wàá. Lé abayé ewé kan mo pè igba ewé ló jẹ́ mi lójú ọlọ. Alọ́gbà lọ́lọ́ ráyè. Ilé ọmọ Ìbàdàn mọ́jàmọ́jà tó tún léwọ́ Ìlú Ògúnmọ́lá olódòǹgó kẹ̀rí lójú ogun. Àtàndá, mo ní àgbàlá Ògúnmọ́lá tó kò kò sáré. Àgbàlá Ògúnmọ́lá jókòó bá bẹ́ẹ̀ lòmíì lọ. Wọn ní Ìbàdàn ló mọ̀ ó mọ láìpo láìpo sí ní bàbá Àbàdàn. Nìbàdàn nílé Olúyọ̀lé, ìlú Adéwọ̀lú Ràṣídì Ládọjà, ọba wa tuntun, kádé ó pẹ́ lórí ọba. Ìlú Látòsàrè ọ̀nà Kakanfò. Ìbàdàn máa jẹ̀gbín yóò máa jẹ̀gbín jẹ̀kara wọn àfikara wọn fọ́ orí mu. Ìbàdàn nílé Olúyọ̀lé àti mẹ́ranko tó jẹ́sì àgọ̀mọ́ ní bàbá tó bí yín lọ́mọ. Ìbàdàn kì í bá ní sọ̀rí àìmú lọ sójú ogun. Ìbàdàn kúrẹ́, Ìbàdàn bèrè kó tó wọ́ níbi olè gbé jàre olóhùn. A kì í wáyé ká mọ́ lárùn kan lára, ìjà gbòòrò làrùn Ìbàdàn. Tó bá dọjọ́ eré, ẹja ránṣẹ́ pé lógun. Tó bá dọjọ́ ìjà, ẹja ránṣẹ́ pé sábàrí. Sábàrí ò bá kọjá. Ó dá mi lójú pé lógun náà sì ní kárí. Ní abáyé odò mẹ́ta náà la gbọ́dọ̀ mú. Ọ̀kan lakínyẹlé kọ́bajẹ́lé ó yẹ gbogbo wa. Ọ̀kan lòkùn pa ní ṣekùngẹ́ ìbànújẹ́. Ọ̀kan ní kúdẹ̀tì kọ́ba kó fẹ̀mí gígùn ta gbogbo wa lọ́rẹ. Bàbá àwọn ayé ẹ̀tẹ́wọ́ ẹjẹ́ ń súre. Pẹ́pẹ́pẹ́ lọ́mọ owó ṣe nílé arọ́. Jẹ́jẹ́ lọ́kọ́ gún, jẹ́jẹ́ làdágbó. Rẹ̀gùn gbódù àwọn kì í kánjú kú. Ọlọ́run Lódùmarè ẹ̀ ò ní kánjú kú. Ẹ̀yin ti sọdún èyí lọ́lá Ọlọ́run kẹsẹ̀ yìí tó pọ̀ pọ̀pọ̀. Gbogbo ọmọ ni wọ́n ní kínkín ní kínkín kì í délédélé ọmọ aláṣẹ ló kọ tèmi. Àlàbá yín tí ò ní ìbejì rèé. Ó ní àrè bára wa ṣe ẹjẹ́ jọ sàmí ẹ̀.